If you want to clap, clap very well. All right. So, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún irú àkókò bíi eléyìí tá a wà nú ẹ̀ yìí. I want to specifically thank God for my father's life and everything he came to be. And also to thank God for gracing us with his gift. It was a grace that we had. So one of the few things that I'm going to mention, because a lot of things has been said and I don't want to repeat all of those things, but everything still circled around gbogbo integrity, responsibility, dutiful and life of service. Bàbá jẹ́ ẹni tí ó sọ nǹkan nù kó lè rí nǹkan tó pọ̀ e. And one of the examples I'm going to cite for you is Baba Ojeade sold his only car to fund a church program somewhere. His only car for 90,000 naira. What I can see from that testimony is that he tied those testimony, according to him, to his children's future. And without mincing words, you can all see. And unfortunately, or probably, he did not really enjoy that seed, but somebody else is doing right now. That is service, that is sacrifice. He can sacrifice to a fault. Irú pulpit tí a wà lórí ẹ̀ yìí, mi lè ka iye tí daddy ṣe sí CAC churches ní gbogbo Ifẹ̀ area. Lẹ́yìn tí mummy kú, I think my sister can testify to that. He still sent money to a church around the Ife area to make a pulpit. And he was still able to send some àwọn, kí ni a máa ń pè evangelist ní àwọn ajíhìnrere lọ sí seminary, a lot of that. And tí ọwọ́ bàbá bá tọwọ́ tó bá ń ṣe nǹkan, kò ní ìdíkọ̀ owó sí mọ́. But tó bá fẹ́ wádìí ọ̀fìn tó tó ẹ̀, ó kù wọ́, ó kù bó ṣe máa wádìí ẹ̀. So, and I want to also say that our father was loyal to a fault to this church. He was loyal to a fault. He doesn't want to listen to anything, but in tó bá ti jẹ mọ́ Ọlọ́run Àdìgún, ẹ má bàa kàńtà kankan lórí ẹ̀. No questions asked. Wọ́n ní kó kí hallelujah méje àti èmi àti bàbá ṣe sọ eléyìí lánàá. Nítorí Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́. Ẹni tó ta ni ó nítorí jam your hands together for Jesus. Please clap very well. I meant every word of those. So bàbá nìyẹn. Tí n bá ní kí n kàn yọjú, bàbá ti ń sọ fún mi pé a fẹ́ di DCC. Mo sì fẹ́ kó o wà ńbẹ̀. Ah, wọ́n ní wọ́n fún mi date pé Saturday, but mo rò bóyá torí ogbó ni, ọjọ́ Sunday ló yẹ kó jẹ́. So èmi wá wá ní Saturday yẹn, èmi àti èèyàn mi tí a jọ máa ń rìn. Gbàtà dé, àwọn náà wọṣọ, so kì í ṣe pé fault pé èmi wọṣọ, àwọn náà múra, ká tó wá mọ̀ pé ọjọ́ Sunday ni. Ìgbà tí a padà délé, ẹ ó yá jókòó.
Sẹ́yìn ẹ̀yin èyí tí ẹ̀ rántí bá a ṣe bẹ̀rẹ̀ ni mo ní àwa rántí tó máa ń ṣèṣìn àárọ̀ àtalẹ́. Mo ní mi ṣe bí títí yìí o, bó bá ṣe gbà lá máa ń ṣe l'Amẹ́ríkà o, torí ẹ kọ́kọ́ mórí wọlé kíyàwó mórí jáde. So ẹ ní ṣáà má gbàgbé orin agbójúsókè sí ọ, tó bá jẹ́ ìhun nìkan ni ó tó jákọ́. Agbójú sókè sí ọ, àtọwọ́ àti ọkàn tẹ́wọ́ gbà àdúrà wa, bó tilẹ̀ ṣe àìlera. Ẹsẹ̀ mẹ́ta ni àjọ̀kan jọyàn, ó ti ń sú mi bọ̀. Wọ́n tún sọ ìkejì. Ìfẹ́ rẹ̀ dá wa sí lónìí, láàrẹ̀ á sì dùbúlẹ̀, máa ṣọ́ wa ní dákẹ́ òru, kọ́tà máa yọ wá lẹ́nu. Ìjọ ṣe. Ibi tí wàhálà ti ṣẹlẹ̀ gan nìyẹn. Jésù èmi sọ níjọ́ ìyọnú ayé pé o ò rántí mọ́. Jésù ṣe olùtọ́jú wa níbẹ̀ yẹn. So I'm saying all of these things to say that our father was a lover of music, classical music. I think CAC Church was privileged to have him because by behavior to hymns, he probably belonged to an Orthodox church. That probably most people don't know that here, but that is just the truth. He can sing all of the parts and he can tell an organist when he make a mistake. He may not do it in the church, but tá bá lọ sí àwọn Anglican churches, Methodist, he will go and walk up to an organist and say, "Owó iṣẹ́ yín ò ní rè o, ẹ ṣé o. Ṣùgbọ́n fàṣọ láti dó ló yẹ kó tẹ̀ ní ibi tó ti tẹ̀ dòrè nìyẹn." So, but ẹ ó ti lọ. So he was very detailed. He was very detailed. And he loved us his children very well. He doesn't, probably doesn't say it often, but every of his behavior meant those words, check those boxes. And a lot of the things that my sister referenced later translates to who all of us are today, especially me. A lot of people may not know too much about my family, but if you ask my father, ó dàbí pàjọ wà ní because Ọlọ́run ṣe tí video call wà tí gbogbo ẹ̀ wà. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé bàbá Ọ̀jàdé. Ọlọ́run nínú àánú ẹ̀, gbogbo àgbà nínú ìjọ yìí, gbogbo yín ẹ máa dàgbà. Ẹ ọjọ́ alẹ́ yín á dẹ̀ dáa. Káà ní fi irú eléyìí san padà fún yín. Baba has done very well. The last thing I'm going to say before I sit down is owó kí lorúkọ owó ẹ táyé a máa ń sọ ní seed of blessing. So he told me that starting 2026, Akíntóyè Ọ̀jàdé á san seed of blessing tiẹ̀ lọ́tọ̀ ni o, mi ì bá ń san family seed of blessing kankan mọ́. Mo dẹ̀ ní mo ti gbọ́, wọ́n bá náà á fi nǹkan kan ránṣẹ́ sí mi kí n fi mọ ibi tí mo máa sanwó sí, torí mi máa ń sọ pé ó dáa tó bá ti jẹ́ kí ọlọ́múdọ́mú yẹ ẹ̀gbẹ́ èmi náà fẹ́ san tèmi sí church fúnra mi. Ẹ kò sí wàhálà, màá so wọn rí nǹkan yẹn fún mi nígbà tí mo wà nílé. And he find people mi mọ̀ bọ́ ẹ ṣe wọ́n ṣìpẹ̀ sí mi, mi ìrántí mu ni ó wà nínú mọ́tò mi, envelope báyìí, orúkọ brother ni wọ́n kọ sí. Wọ́n tún wá ṣe fídíò, wọ́n gbé kinní ẹgbẹ́ tó gbé placard báyìí pé ibi tó san seed of blessing yẹn sí ni.
Then he mailed me the document. Ó wà ní mọ́tò mi ń tán bẹ́ẹ̀. So mo wá question wọn pé, ah, account Brother Bamidúró lẹ send yìí, ẹ ibi tán ni a máa ṣe sí nìyẹn. Èèyàn sì bọ́ọ̀lù ń jiyàn, tó o bá sì bọ́ọ̀lù ń jiyàn, o ti lose blessing ẹ̀ nù. So ṣáṣe bẹ́ẹ̀, mi tí ì ṣe o, ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run màá ṣe. So mo dúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìjọ yìí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé wọn. Kọ́lọ́un bá wa tẹ́ bàbá Titus Ọlábọ̀dé Ọ̀jẹ́adé sí afẹ́fẹ́ rere, a ó sì máa rántí wọn sí rere lórúkọ Jésù Kristi Olúwa wa.